Wọ́n torí pé Yorùbá ni wá, táwọn míì náà sì ní di àǹfààní àtijẹ́ kán jẹ àǹfààní díẹ̀ náà àwọn ọ̀rọ̀ tá a bá sọ. Ẹ máa gbọ́, kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Ẹ ti ń jáde lọ́nu, especially ẹ̀yin Salisu Sanawi ti mẹ́nu. Ẹ ti ń jáde lọ́nu. Àwọn kan ti jáde ṣáájú yín tí èèyàn gbọ́rù wọn mọ́. Bẹ́ẹ̀ ọba tí ẹ gbọ́rù yín, tó bá ti wálé kí oyin yọ gba yín kíláàsì. Ó ṣe sọ wípé Fatima wà nù kíláàsì, Ibrahim wà nù kíláàsì, kí ni ń ṣe ó ń kẹ́kọ̀ọ́. Tó bá ti jáde, ibi tí ń lọ rè. Àwọn aráalé yín wọ́n máa fọkàn sí pé ẹ fẹ́ dé. Àwọn ará àdúgbò yín, àwọn aráàlú yín, wọ́n máa retí pé ńgbẹ́ bá kọ́ ìmọ̀ tán, ntẹ́ bá fi ṣe. Àwọn kan ti wá kọ́ tán bí irú tí báyìí tí wọ́n ti jáde lọ́dún tó lọ, lọ́dún tó lọ, before tó lọ, lọ́dún tó lọ, ní gbogbo ilé kéwú nílẹ̀ káàró òjìire àásọ̀tàn táwa yìí àti ní gbogbo alam, wọ́n ti lọ, wọn àgbúrò wọn mọ́. Kódà ẹlòmíì àti ẹ̀gbọ́ pé ó wà ní láì kéwú mọ́. Ẹlòmíì ti di driver, ẹlòmíì ti di ọdẹ, ẹlòmíì inú igbó kan lọ́lọ́, oko kan lọ́lọ́, tó lọ dáko síbẹ̀ tí àti kéwú àti wáàsí kò sí ìrọ̀lá tó ṣe. Ẹ má gbàgbé yìí pé bẹ́ẹ̀ ṣe ń lọ yọ lọ́nà tẹ́ ń lọ. Ẹ̀sẹ̀ sálẹ̀ ẹ̀yin obìnrin, gbọ́ dáadáa, gbọ́ mi dáadáa. Ó súnmọ́ kẹ́yìn ò tiẹ̀ pòórá sílé ọkọ. Nǹkan mẹ́ta lè fi lè pòórá. Tẹ́ bá wọ ilé ọkọ tó jẹ́ wípé ẹ rí ọmọ rẹ̀, ẹ dẹ̀ rí ọkọ yín kún lọ́wọ́, àwọn èèyàn inú ilé yín tágbára yín ká, ẹ̀ lápá lára wọn. Ọmọ yín ẹ̀ sọ di àfáà dáyà ní kí sáwọn àfáà rádaràdá tí wọ́n ṣe bí kọ́ ṣe òtí ń dalẹ̀ ayé lọ́wọ́lọ́wọ́. Ọmọ rẹ̀ ọ̀há Kùránì, kò lè sọ Lárúbáwá, ó ti pòórá. Kí ó tó ké kò ní ìtumọ̀ nù, torí ké tó ké tọmọ rí ọba padà wá bọ́n lé pé ó mú èmi náà rí o, ẹ̀yin káfánáwì mọ́ mi, èmi sì di dókítọ̀ nídìí kí ó sórí rẹ̀ báwọn àdẹ́kọ́ ọmọ yẹn dẹ̀ kàwé, èyí tí ó fi jẹ́ pé orílẹ̀-èdè tá a wà yìí, èdè tí wọ́n ń sọ, tó bá ní kọ́ da sí èdè òun yóò sì sọ náà. Ṣùgbọ́n gani wípé kí ó tẹ̀yìn náà ké ọmọ yóò tiẹ̀ kọ́ ké náà, ó yé nísìn lẹ́yìn náà ìwájú ọkọ̀ kàwé náà mọ́ tọ́ra akẹ́kọ̀ọ́ wúlò fòrílẹ̀-èdè kì í ṣe ẹ̀fà gbolé. Tí obìnrin ọba ti wá rí ọmọ rẹ̀ nínú ilé, ó pòórá level 1, ó kù méjì. Kí ni ìmọ̀ ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe lọ kéwì? Ẹ wá ìtàlẹ̀ lọ tẹ́lẹ̀ kéwì ńgbẹ́ lọ́ta, àwọn mọ̀álímọ̀ yín òjókòó ka inú ilé, wọ́n jáde wá kọ́ yín ní kíláàsì ni. Obìnrin náà lójúṣe tí ó ṣe ń ta. Àwọn kọ̀ọ̀kan bẹ wọ́n gọ̀, wọ́n sì rò bí obìnrin pàdé náà tó náà gọ̀, wọ́n á ṣe àwọn ọmọ nulẹ̀ ni. Kò ní ní sẹ́kàkà tí ó ṣe ń ta, àwọn nìkan ni wọ́n kò lẹ́rú bí a máa sáfù wọn nulẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí ìta Islam torí kò sí structure. Sẹ́rí mọ́sálásí, àwọn èèyàn wá nu mọ́sálásí, wọ́n jáde kó nu mọ́sálásí, wọ́n wọnú mọ́sálásí, wọ́n jáde kó nu mọ́sálásí. Mọ́sálásí ò nípa kankan tí ń kó nù gbèsè ayé àwọn èèyàn ju kankan àkírun wákàtí 5 lásán lọ. Mọ́sálásí sì ní sẹkítẹ́rìàtì àdúgbò. Ilé 40 níwájú mọ́sálásí, lẹ́yìn mọ́sálásí, lọ́tún mọ́sálásí, ní òsì mọ́sálásí, ilé 40 mọ́sálásí lọ́gbọ́dọ̀ máa decide fún wọn politically, kọ́dẹ̀ solve economic problem wọn, security wọn, ẹgbẹ́ mi sìn, ẹ̀sìn wọn àti nǹkan tó wà lè máa dá wàhálà lẹ̀ láàrin wọn, kọ́ máa bá wọn parí ẹ̀. Àwọn èèyàn àwọn ilé 40 níwájú àtẹ̀yìn àtọ̀tún àtòsì, wọ́n máa wá mọ́sálásí kan tó solve problem internal inú family kọ̀ọ̀kan. Wọ́n á bá ìmáàmù lọ́fíìsì ẹ̀. Sẹ́rí ibi tí wọ́n máa kó àgè sínú mọ́sálásí wọn nígbà tí mọ́sálásí máa ń function, ibẹ̀ lọ́fíìsì ìmáàmù. Nígbà tí ìmáàmù gan tó ti lọ oko, tó ti lọ gọ̀kadà lọ, ọ̀nàjọ́ máa ṣe store. Ìtumọ̀ ní pé mọ́sálásí yẹn without mission. Islamic mosque wọ́n máa ní mission. Mission office ẹ̀ náà ni wọ́n máa kọ́ sẹ́gbẹ̀ẹ́ mímbàrí óyé ibi ẹgbẹ́ kejì iná lè àlejò ó ti dúró bí apálọ̀. Ìmáàmù á jáde, á attend sí ẹ̀dígẹ́ nìsín. Ìmáàmù á ní tíra ní ọ́fíìsì, á ní fáìlì oríṣiríṣi, gbogbo family fún ilé 40 níwájú, lẹ́yìn, lọ́tún, lósì. Ó yẹ kí ìmáàmù ṣe kíni, kó dá sọ̀rọ̀ wọn, kó mọ̀ nípa wọn, kó mọ̀ kán bímọ, kó mọ̀ bọ́mọ yẹn ṣe lọ school, bó ṣe lọ lé kí, kó mọ̀ pé ọmọ yẹn ti tó gẹ̀ẹ́tì iṣẹ́, ó lórí pa tí ó kò nínú bọ́mọ yẹn ó ṣe gẹ̀ẹ́tì iṣẹ́, báwo lọmọ yẹn ó ṣe gẹ̀ẹ́tì iṣẹ́ tí ò ní mú fíṣẹ̀ bí láwà sí mọ́sálásí, báwo ni ìmáàmù yẹn gangan ò ní ṣe kíni, kò ní strong. Ẹ̀ta ìmáàmù ti bẹ láyé òde òní, wọ́n máa mọ̀ pọ̀ mọ́ ti dé ayé torí pé wọ́n gbowó kíláàsì láyé náà lówó súná. Wọ́n sì máa mọ̀ pọ̀ mọ́ ti kú torí pé wọ́n tún sọ pé ò lè lọ, wọ́n sanwó fìdáwù tó lẹ́yìn ẹ̀ báyìí wọ́n mọ́ tọ́mọ ń jẹ́ mọ́. Wọ́n mọ̀ pé ó ti wáyé torí wọ́n gbowó súná, wọ́n mọ̀ pé ó ti kú o torí wọ́n gbowó fìdáwù. Gbogbo nǹkan yòókù nílé ayé ọmọ wọn mọ̀mọ́ àmọ́ ti gbẹ ní ìsinmi torí àìní ẹ̀kọ́ ẹ̀sìn, àìlágbọ̀yé rẹ̀ àti àìlákòóléyà rẹ̀. Islam ní ìdí yín, ẹ̀yin ló sì ní ìdí. Sẹ́rí ibi tí Islam ní ìdí kò lè rí ní school nìkan, torí sùkúù èbó lónìí, production school gẹ́gẹ́ bí plan èbó, irú production tí school máa produce ó ti wà lára plan èbó lágbà tí wọ́n ti ń kọ́ yín ní nursery, primary, secondary. Again, wọ́n ti mọ irú kílọ̀ ọ̀jẹ̀ oye. So tí Islam wá ń wá kì í ṣe school ni ó ti rí. Èyí tí Islam dálẹ̀ tí ó fi rí product tí ń wá Ilé kéwú ni. But today, àti ní sùkúù àti nílé kéwú, Islam ò rí product kankan. Wọn kà ló kàn jáde, wọ́n sì ń pòórá. Sheikh Abubakar jáde kó ilé kéwú, a lè sọ pé kí bàbá tó kú nítorí ṣeré inú rẹ̀ làwa yìí. Óyé ẹwà dúró ọmọ kí o Sheikh Abubakar. So bí sẹ́wọ̀n pé Sheikh Abubakar tẹ̀ wí kó dúwà ní ìmáàmù mọ́sálásí ni, síbẹ̀ ni? Akọ́mọlẹ́kọ̀ọ́ ni, síbẹ̀ ni? Ó nílé kéwú, síbẹ̀ ni? At the same time, ó tún ní jàmá, because ẹ bá nílé kéwú lásán tí wà ní jàmá, kò síbẹ̀ àkàtí ń lọ. Ǹjẹ́ ìmọ̀ gbọ́dọ̀ ní kọ́kọ́ mọ́ ń kéwú, kò sí àkàtí ń lọ. Ǹjẹ́ ń pè ní jàmá làwọn èèyàn tó pé ńgbà tá a rí wọn tán, àwa dá wọn dúró fúnṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ fọ́nú ní ìsinmi àmọ́ tí wọ́n ń pè jàmá lọ́jọ́ káwọn kan mọ̀ sí wáta pé kò sí jẹ́ jàmá nígbà tí wọn ò ní tí wọ́n fẹ́ ṣe. Kò sí àfáà náà tó wá sọ pé kò sí jẹ́ jàmá, kò ní tó fẹ́ ṣe ni. Sẹ́mi tó fẹ́ fi jàmá sí nígbà náà fẹ́ sí máa kó àjọ Mọ́kà tí ń kó àjọ tí ń kó àjọ tí ò tún aká tó ní mọ̀ sádà sádà fi náà ẹ bá dá wà tí ọ̀pọ̀ wà pẹ̀lú jàmá yóò ṣe dá wà náà jáde mọ́nu. Ànábì tó sọ pé ẹni tó bá fi àtàpàkò kan báyìí tó fi jáde kó nu jàmá, àtàpàkò kan báyìí má tàbí tata jà ìrì àgbà tí ó bá kú bí ẹni pé kò tiẹ̀ sí Islam rí, yóò kú ikú bí ẹni tí ò sí Islam rí. Wáyé tí ń fi jàmá dé wọn mọ́lẹ̀ tó fi sọ pé samuwa àti tọ́ha ala murihi muslim, tó bá jẹ́ mùsùlùmí ó dandan fún ọ tí ń bá kú tán ìmì ànábì gan asamuhu wà tọ́ha, olórí rẹ ọmọ fún ní samuhu, ọmọ gbọ́, ó sì mọ fún ní tọ́ha, ọmọ tẹ̀láṣẹ rẹ. Samuhu ní gbogbo mùsùlùmí lẹ́yìn bóun ní wọ́n fi wéèsì wọn ò níbi gidi tí wọ́n ti ń lọ gbọ́rọ̀. Ọ̀rọ̀ ládẹ̀ fi lo láìfù yìí, ọ̀rọ̀ náà la fi bẹ̀rẹ̀ Islam yìí, ọ̀rọ̀ làwọn àbákìrì gbọ́ náà fi dúró. Sẹ́ni wọ́n ti ń rí èèyàn tó ń gbọ́dọ̀ tó ń ké tí wọ́n ń dá dúró, tó ń dá dúró, wọ́n ń dá dúró fún yín, ẹ̀sìn tí ń dá dúró, ó ti ní tó fẹ́ fi ọ́ ṣe. Àmọ́ rú ẹni tí ń dá àyàn dúró lánàá bíi Muhammad, ọwọ́n nú àwọn àfáà lónìí. Yorùbá òye ẹ̀gẹ́ tí Yorùbá mi torí aláàfáà tó sọ pé kò sí jàmánu Islam, ó ní tó dé tó náà sọ bẹ́ẹ̀, nǹkan tí ò yé ọ̀ possible kọ́ sọ kò yé ni. Wọ́n dẹ̀ mọ́ rògbò yá wọn, wọ́n rògbò náà ní mọ̀ ẹgbẹ́ nìsín. Ẹ máa wo, ó kó bí about 40 jọ ní Maka, wọ́n lé jáde, ó sì tó kó wọn lọ́nà lọ sí Madina. Nígbà wọn dé Madina, wọ́n mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ìwọ ará Maka àti ará Madina kan, ẹdí ọmọ ìyá kan náà. Ó wá so wọn pọ̀ bá ẹ máa gbọ́ kí ni irú plan yẹn. Ará Maka tó ti fi 13 years gba tẹ́rìbíà àti ará Madina tó ẹsẹ̀ jọyìn, ẹ máa múra yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ó wá so ọmọ ìyá yẹn pọ̀ tó lé débi wípé wọ́n ń jogún ara wọn. Káyà Kùránù tó sọ pé rárá, má jogún ara yín mọ́ bẹ́ẹ̀ tí tọ́kọ́ lò ní pé ó so wọn pọ̀. Kí lẹ́mọ̀ yìí kí wọ́n ti ń bẹ níbi sísọ ara Maka tó ṣe jẹ́ra, tí ò ní ara, kò lówó, kò ní business, àmọ́ lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ sáǹdì tí ń bá bọ̀ lórí ti pẹ́ títí tẹ̀lé ànàbí máa ara Màdínà tó pé wọ́n ṣẹ̀ṣẹ̀ pàdé ànàbí ni, wọ́n sì gba ànàbí gbọ́. Àmọ́ àwọn ní nǹkan téèyàn fi lè survive ní ayé àjẹ́ àmú, àmọ́ wọn ò nírú ẹ̀kọ́ tí ara Mákà ní. Kí ni ẹ mọ torí táwọn fi so wọn pọ̀? Ìyẹn ni pé ẹ̀yin tí ẹni téèyàn fi lè survive, ẹ lẹ̀ pọ̀ mọ́ àwọn tó lè rí ọkàn yín, tó ní mọ̀ àwọn mọ ní tó lè tún ọpọlọ yín ṣe àtọkàn yín ṣe. So ànábì wá form jama tó le, tó strong láàrin ará Maka àti ará Madina, tí ò sí ẹ̀yàmẹ̀yà láàrin wọn. Báwo ni o ṣe ní defeat jama tó bá ń bẹ? Àwọn èèyàn máa ń pè jama sẹ́rí ní ìlú Madina, àwọn èèyàn kan ń bẹ, wọ́n ti lólórí. Sẹ́wọ̀n tó ń pè jama, tó ń pè ní jama rè, tó ń ní jama rè, ìtumọ̀ ẹni pé àwọn èèyàn tí wọ́n ní ẹnìkan ṣoṣo tí wọ́n ń tẹ̀lé, tí wọ́n ń gbọ́rọ̀ sí lẹ́nu. Kí ni wọ́n ń pè lólórí? Ẹni tí wọ́n ń pè lólórí ni pé ẹni tó láwọn èèyàn kan lẹ́yìn. Ẹni àfa kan wọ́n ní àmì ni olórí ni. Ìtumọ̀ ẹni pé ó lé èèyàn tí ń control. Yáà ní jama, àwọn tí wọ́n pọ̀, wọ́n sì ní ẹnìkan tó pé wọ́n ń gbọ́ sí lẹ́nu. How possible kó sọ pé kò sí jama nù Islam? Ẹ máa sọ pé kò sí jama nù Islam, kò sí àmì nù Islam. Ọ̀dà àmì wa, ọ̀dà tó bá jẹ́ pé àmì wa, sáà àmì wa máa dájà àmì láì jẹ́ pé ẹ̀kan bẹ lẹ́yìn rẹ̀ tí. It's not possible, it's impossible. And then naturally bí Islam ṣe rí wọn náà ni pé mọ̀rọ́bì ẹni tó mọ̀ nípa ibi tí ń lọ tó yẹ yóò máa ṣàwọn èèyàn jọ tó ní tí wọ́n fi wọn sí náà. Mo fẹ́ kàn lu yòókù ọgbọ́ yé dáadáa o. Bó ṣe á kó wọn jọ tó kó wọn jọ tó sì dè wọ́n yí pé wala tatafarraqu fi din al-Qur'an sọ wa'tasimu bi hablillahi jami'a yà bẹ́ẹ̀ sí Islam ní jamani wala tafarraqu. Ayé náà ló tó wá sọ pé ẹ má fọ̀nká. Tọ́ba lọ́wọ́ mọ̀ tí wọ́n ń pè ní jama bẹ̀rù tó ẹ má fọ̀nká, ẹ wà lójú kan náà. Oye ṣùgbọ́n tí wọ́n ti ń kọ́ yín lẹ́kọ̀ọ́, tó ń kọ́ yín lẹ́kọ̀ọ́, ẹ má fọ̀nká. Bẹ́ẹ̀ bá wà nílé kéwú, tẹ́ ẹ bá rìn lọ, ẹ kì í sí ilé kéwú Islam lẹ lọ. Wọ́n bá wà nílé kéwú, tó bá ti parí, wà padà síbi tẹ́ ti kọ́ yẹn. Ṣùgbọ́n lónìí, ọ̀pọ̀lọpọ̀ lé kéwú náà ò ní mísàn ju ẹ̀ka kéwú lásán ẹ fọ́nká bá wù yín lọ, ẹ bá má padà wà mọ́. Nígbà wọn ò ní mísàn, wọn ò ní jẹ́ bẹ́ẹ̀ lóyìn fún tó ọmọ tó bẹ́ẹ̀ lò wọ́n fún kò lè yé wọn tó bá jẹ́ jàmá Maka, torí Maka kò sáàyè mbẹ. Ìfòdí ọ̀jẹ̀ kí àwọn mùsùlùmí ọpẹ́rẹ́tì Maka kò gbà fún wọn. Ṣùgbọ́n ní Màdínà, báyìí bí ṣe wọ Màdínà báyìí, kò tí ì wọ Màdínà, olórí Màdínà ti kú. Àwọn ará Màdínà wọn plan lọ́wọ́ pé káwọn èèyàn olórí mi, torí pé ní tí wọ́n pè níjọba ìjọ ni. Ẹgbẹ́ tó bá wọlé ìbò òní ó ṣèjọba. Ẹgbẹ́ tó bá ní APC olólórí, ó láwọn ọmọ ẹjọ́ àbí wọn ní PDP hàn, ìtọ́ bá wọlé ní ọ̀fọ̀mù ìjọba àbí. Gbogbo àwọn tí máa darí ìlú kò sí ìlú náà, ìjọ ni wọ́n ti mọ́ra wọn. Kìdá ṣe pé ìwọ kan kàn wá láti agboolé yín lọ́wọ́ àbọ̀sà àfin lọ́ba ní ọmọ ń parẹ́. Wọ́n ti mọ́ra wọn, wọ́n sì mọ tí wọ́n fi padà, wọ́n sì mọ àwọn olórí wọn abẹnú wọn. Mo bẹ ti gẹ́jọ mínísítà náà gbà táwọn fẹ́ wọ Mọ́kà, Ọlọ́run tí wọ́n máa darí, àti tó fẹ́ wọ Mọ̀dínà, Ọlọ́run tí wọ́n máa darí Mọ̀dínà. Bẹ́ẹ̀ tó olórí wọn ti kú, wọn múra lọ́wọ́ pé ta làwọn yàn. Bẹ́ẹ̀ lànà dìde bóun ṣe dé báyìí, wọ́n gbọ́dọ̀ sọ wọn ní kankan tí wọ́n fi gbà yìí pé ọ̀yẹ́ ẹyin olórí mi ju olórí Ìsìláàmù yìí lọ tó ń jẹ́ adé. Ó wá mú wọn ní ẹyọ kọ̀ọ̀kan àtàrà Mọ̀dínà, ó sọ wọn papọ̀. Wọ́n sáré kí lálẹ́ àkọ́tọ́ kọ́ sí, ó sáré kọ́ mọ́sálásí, ó dẹ̀ kọ́lé ẹ̀sẹ̀ gbẹ mọ́sálásí. So wọ́n ń wálẹ̀ márùn, wọ́n dẹ̀ ń ṣe mítìnì, wọ́n dẹ̀ ń parí ìjà.
Wọ́n dẹ̀ ń gbé tó lẹ̀. Ẹ máa gbọ́ mọ́sálásí náà bí kan tẹ́ bá ti lọ bí ẹ̀yìn mọ́sálásí bá báràkì lẹ́bàá ń bẹ, báràkì bí tẹ́tí training ẹ̀mí ẹ̀ ṣe máa ń jà ẹ̀ ti gẹ́ nísìn dájú pé security center àbí that mosque, ibẹ̀ náà wọ́n ti control security center. Tẹ́ bá lọ sí sàmálù mọ́sálásí ànábì ní Mẹ́dínà, ọjà àkọ́kọ́ ní Islam ibẹ̀ ló wà. Ànábì náà lọ dọ́jà ńlẹ̀, ó dẹ̀ pé àwọn mùsùlùmí pé ọjà ti ń rè láti fi defeat ọjà àwọn kèfèrí, especially àwọn Yahudi. Tẹ́ pé gbogbo nǹkan tí ń bẹ lọ́jà àwọn ti gbára mú wọ̀bẹ̀ ẹ̀dí ẹ̀nìsìn. Wọ́n dẹ̀ fi ẹ máa fi ara ní àwọn tó bá fẹ́ sóòótọ́ tí wọ́n fẹ́ jẹ́ rìbá. Máa gbọ́, that mosque can control security center, that mosque ó tún control kí ni o, market, that is one control economy. And at the same time, Ọlọ́run ní waltakum minkum umma, ní bẹ́ẹ̀ sì pọ̀ tó nǹkan kan wá dìde láàrin kí ṣe gbóyún yad'un, àwọn máa ṣe wáṣẹ, wa ya'muruna bil ma'ruf, yad'una ila al-khayr wa ya'muruna bil ma'ruf. That mosque ń bẹ́ẹ̀, mosque náà tó tún control àwọn enlightenment group tí wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀ and àwọn task force tí wọ́n máa sọ pé yí ọ̀dà ọtí ọ̀dà àbí in the same mosque against ní mosque yẹn náà wàá múrun sọ̀rọ̀ bainahum abẹ́ẹ̀kọ́ ni. Ní mosque yẹn náà, Baitul Mal tẹ́tí ń rí sí ọ̀rọ̀ owó àti sàkáwó àti sádàkáwó àti rikazo àti gbáwo, gbogbo nǹkan tẹ́pẹ̀lú sòwò lè màlíyà táwọn mùsùlùmí fi lè ní agbára àti náwó. That mosque náà sẹ náà kápẹ́ àná nígbà tó wá ń rí àwọn èèyàn kókó wọn jọ, àwọn wo ni ọba ní kí wọ́n máa jagun lọ, àwọn onímọ̀ jagun àti sẹ́gbà mẹ́sì jagun ọlọ́mọ kárẹ́ mọ́mi náà yẹn fúrúkọ àbáta wọ́n kí gbogbo yẹn máa lójú ogun, àwọn kan máa lójú ogun. Ọlọ́dà náà fọlọ́ mi kulli firqatin ta'ifa yatafaqahu fi din wa liyundhiru qawmahum, àwọn kọ́mọ lẹ́kọ̀ọ́, kọ́mọ lẹ́kọ̀ọ́. Ọlọ́run wí jagun, Ọlọ́run wí èèyàn kọ́ ni ó jagun. Ẹ tí ń jagun tó bá ń bá tiẹ̀ lọ, ẹ tí ń kọ́mọ lẹ́kọ̀ọ́ tó náà bá tiẹ̀ lọ, mo lójú ara ọmọ àjọ tó lò ọwọ́ ní kò sí jọ ẹ tí kẹ́kọ̀ọ́ mi sìn. Ìdí wọn fẹ́ wí ni pé àwọn àjọ tí wọ́n ń tún olókè tábà àti súnà àtàwọn àjọ tí wọn ò ní hadaf, ṣùgbọ́n torí pé ẹni tó fẹ́ ṣe bá tó àǹgá wọn ọmọ tí ń pè ní hadaf, ọmọ tí ń pè ní rúyà ìsìlámíyà. Rúyà ìsìlámíyà máa ń wà tí ẹ bá ti ń kọ́ Kùránì, tẹ bá ti ń lọ lé kí fúnka ẹ tẹ fẹ́ máa kọ́ ọmọ kí àtọmọ kí ó tó náà fẹ́ kọ́ kí ó tí ọba ti máa ti ń pè ní rúyà, ẹ kà kí ó lásán nípa ẹ lè jẹ́ nǹkan kan sí àgbàdo ẹ jẹ́ ẹ nǹkan kan ẹ lè máa jẹ ẹ náà ní táwọn ẹgbẹ́ yín yòókù bá ń jẹ, àwọn tí wọn ò ní ojú jíjìn, tí wọn understand ibo là ń lọ ẹgbẹ́ ẹ̀sìn náà ní gbogbo ilé kéwì yà ní ìsìn náà ní gbogbo yín yà bẹ́ẹ̀. Ó dá mi lójú gbogbo ẹ̀yin obìnrin yìí, gbà tẹ́ bá fi jáde lábàá fi ọdún mélòó kan, ẹ ti pòórá sílé ọkọ, wọn ní gbúròó yín mọ́. Wàhálà wọn ní gbúròó yín mọ́. Ọjọ́ bí ọ̀rọ̀ tó lé ní a ní gbúròó yín mọ́. Àwọn ọkùnrin ká ní gbúròó wọn, ẹlòmíràn lè má bọ̀kadà, ẹlòmíràn ọkọ̀ rí oko kọ́ pòórá sóko kọ́ di ìmáàmù oko gan, oko kan bẹ, ìmáàmù bẹ ibi tó tiẹ̀ bàjẹ́ dé sẹ́yìn. Mọ́sáàsì méjì wọn ni wọ́n lóko ìṣáájú náà wọ́n sọ ibi tí mo ti lọ sí wáàsí lórí kẹ́lẹ́kọ̀ọ́ rẹ̀ ní Abẹ́òkúta nígbà náà dóko kò jìnnà sí Abẹ́òkúta náà. Mọ́sáàsì méjì wọn ni wọ́n ti sọ mọ́sáàsì kan dílé ọtí, ẹyọ kan tó wá ṣẹ́kù, ìmáàmù ti mẹ́mbẹ́, òun wá ń kírun, ó ti kí fatia wákà àsálà tó fóúnṣẹ́ ńlá àsálà òun ló fi ṣe súrà lórí wákà. Àwọn náà sì tún ṣe báyìí, Allahu akbar. Wọ́n jọ kí wọ́n mọ̀ pé tó ṣe ọ̀dà wákà ni ó ló fi ṣe súrà níbi táyé tí wọ́n bàjẹ́ dé ibẹ̀ wọ́n wà ní ìdí ẹ̀ tí ó rè wọ́n tẹ́ pé máa mú bẹ́ẹ̀ ayé ẹ̀ ti bàjẹ́ sí òkú tó wà abẹ́ẹ̀kọ́ ni. There are many people tẹ́ pé àní gbúrò wọn mọ́. Ẹ̀ ń jáde, ọ jáde ní police college, kí ni expectation? To be a policeman, àbí? Ó jáde ní army college, kí ni expectation? Kó lọ sáàfù gẹ́gẹ́ bí army, abẹ́ẹ̀kọ́ ni. Ó jáde ní school of nursing àbí ọlọ́sẹ̀ medicine, ó jáde, kí ni wọ́n expect? Kọ́ ọmọ gbọ́mọ lábẹ́rẹ́, kọ́ bá tọ́jú àwọn èèyàn. Ó jáde nílé, kí ni wọ́n expect? Kọ́ lọ jẹ́, kọ́ lọ jẹ́ dáhìá ní. Tó bá ti jẹ́ dáhìá, kò sí ti ń jẹ́ màálìmù lèmi. Àwọn màálìmù ọ̀dọ̀ àwọn náà máa kọ́ ìyàwó ọmọ, àwọn màálìmù lásán. Ànábì mu'allim buyistu mu'alliman wàdàyà, wọ́n gbé mi dìde pé kí n máa kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, kí n sì máa ṣe dáwà, because ọmọ tí kò bá ti rí pé ustaz mi dáhìá ni, òun náà ò ní ya dáhìá. Ìyàtọ̀ mẹ́ láàrin mo kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ àti mo ń ṣe dáwà. Wàláì, ìyàtọ̀ mẹ́ láàrin tarbiya àti tàlím. Tarbiya ìtìmọ̀mù ẹ̀ga, òun gbé tàlímù sínú. Ọwọ́ tó wọn láwọn wasáìlù kẹtọ́ yẹ pé tarbiya ni pé kéèyàn ṣe ìsìbátu àwọn nǹkan tọ́lọ́run fẹ́ àti tánàbí fẹ́, àwọn ẹ̀kọ́ tọ́lọ́run kọ́ wa àtànàbí ká, kéèyàn ṣe ìsìbátu rẹ̀ fi suluki talib kama fi qulubi talib. Ìyẹn ni pé fi suluki talib, suluki talib ọbẹ̀ láti fi kọ́ sọ̀rọ̀ àbí kó wúwà. Aqwalu talib min sulukihi kama anna af'alu talib min sulukihi. So tó ti lo suluku, suluku yashmulu al-aqwal wal af'al. So tarbiya wa máa ń ní ìtìmọ́mù níbi jáníbi kí ni ọmọ wọn máa wí lẹ́nu, kí sì ni ìwà tá máa rí lọ́dọ̀ rẹ̀. Àmọ́ talim yatammu bil aqli, tó bá ti ní tí wọ́n bá ti bí ọ́ lè tó bá ti lè mọ̀ tó sì dá lẹ́nu exam nítorí kan tàlímù nù. So lò àbó lò kò sí tọ́kàn wọn. Nígbà táwa lè kí akọjá ń jọ kan níbi jihad, àbá akọjá, mo tún wo àfáàn báyìí, ìtí máa kọ́ wa ní síra, àwọn tí wọ́n kọ́ wa ní síra, àwọn náà wọ́n kọjá níbi síra, wọ́n sàṣọgbọ́ ẹ lọ báyìí. Wà tó wáyá tí máa parí lè kí mo wá fẹ́ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, ẹ má jẹ́ sọ bí tí mo ti kọ́ ọmọ torí àwọn tí wọ́n mọ̀ gbọ́. Wọ́n fún mi ní síra, síra tó pé nígbà tí mo ti wà ní kí mo ti lọ láìkí ẹ̀jù, wọ́n ń kọ́ wa ní síra, gbogbo síra tó jẹ mọ́ síra bí oríṣi méje sí mẹ́jọ ní mo lọ rè ká, torí wọ́n mọ̀ pé tí wọ́n ń kọ́ wa ní kéwú, wọ́n lọ yọ nínú wúmúlì kó tóbi ni wọ́n fi ń pè ní mọ̀kọ́rárù. Yorùbá ò yọ ní tí wọ́n fẹ́ kọ́ lé kéwú, ní tí wọ́n kàn fi páàsì lásán ni wọ́n wà lọ yọ láti ìyá tíra. Tí wọ́n bá ti wá yọ tó wà pé ní mọ̀kọ́rárù, èyí là yọ fún ọ. So n tó wá jẹ́ kí tí a ó yàtọ̀ ni pé àwọn wà padà lọ sáwọn tíra yẹn. Nígbà tó yá, mo rí pé mukhtasaru síra òun gan mukhtasaru, mo wá rí Nurul Yakin Àṣẹ òlásọ̀tún Nurul Yakin, òun jẹ́ kùlásọ̀ fún Nurul Yakin gangan wa. Àṣẹ wúmù kan tún bẹ fún síra tí wọ́n pè ní Albidaya wọn ní kútùbù pọ̀. Máa wá àwọn tíra lọ, mo ti wá parí gbogbo tíra, mo ti ka tíra lọ rẹ́rẹ́rẹ́. Nítorí wọ́n wá fún wa ní tíra pé tá lórí ní ti ka tíra yẹn tán, wọ́n àjókòó pé kí ni àfáà fẹ́ fi kún. Mo ti mọ tí ń bẹ́nu tíra ọ̀yà ló fi jẹ́ pé mi ò sí tíra wo àfi tí àfáà bá jágbe mọ́ mi pé máa wọnú ẹ̀ ní ìṣe mi fẹ́ ṣe wò. Kí ló dé? Mo mọ tí wọ́n fẹ́ máa tún ní language by language yẹn, mo ti mọ̀, mo ti kà á. Kódà mo tún ti ka ju ibi tí òun fẹ́ kọ́ wa lọ, ṣùgbọ́n mo fẹ́ gbọ́ kí ni àlàyé tí àfáà wo sì tí ó fi ṣe ìdọ́fà nǹkan tí ń bà mọ̀ against sí dáfọ̀. Kì í wù mí àti sítára, kì í ṣe nature mi. Ibi tó máa ń ṣe exam mi, èkó kó tíra lọ, èmi bá wọn ka tíra against èmi náà ní í ṣe là. Kí ló dé? Ntí ẹlẹ́nkan wa èmi ní ìdí ẹ̀ èmi wá káàkiri mọ́tò fi ṣe tẹ́lifíà fáwọn kan tí ọ̀pọ̀lọpọ̀ àti ìbárí mi lè ká àti ìgbà tí wọ́n wà ní dàdí o, àgbà tí wọ́n wà ní sáráwí o, àwọn bíi bológun mìíràn mi fíkì sunna, àwọn sọ̀hí Buhari, àwọn tíra ńláńlá máa ń kò lè yà pé ntí kàtán ntí kàtán. Àmọ́ gbogbo tíra kan lè ké, torí pé tí wọ́n bá ti fún wa ní ibi tíra kan lè ké tí mo ti mọ gbogbo tíra yẹn, gbogbo àsìkò ọlùdí ní ti mú lẹ́yọ kọ̀ọ̀kan ti ka gbogbo ẹ̀, kò sí tíra náà máa ti kàtán. Yẹn wà tó ti lọ wá àwọn ìyá tíra tí wọ́n ti lọ yọ wọn yẹn tó lọ rèé kà ẹgbẹ́ nìsín. So therefore mo padà gẹ́ẹ̀tì tí wọ́n jẹ́ mùdùmùdùn ẹ̀sìn gangan, torí pé academic náà ni wọ́n sọ ẹ̀kọ́ ẹ̀sìn fún yín, academic ni. So academic dẹ̀rẹ̀ kò ní kọjá academic center náà. Academic ẹ̀ tó jẹ́ academist must work at kí ni o, academic center. Irú ohun tó ń tí ọba sọ́ra kò ní wúlò ń gbòòrò. So therefore ọ̀pọ̀lọpọ̀ tọ́líbù wọn ìwúlò ń gbòòrò, tọ́lá àwọn tó kọ́ wọn kọ́ bí ilé ẹ̀kọ́ ni. Ṣé ilé ẹ̀kọ́ yàtọ̀ sí gbòòrò? Àbí tó bá kọ́ political science ní school, tó bá dé gbòòrò ó yàtọ̀. Wọ́n ṣe study bó wọ́n ṣe ń ṣe ní kíni, torí practical lọ́wọ́ yẹn. Gbogbo ìtẹ́ kọ́ nù wéhùn ìtọ́kọ̀ ayé lè má lò mọ́ gan, ẹ̀yẹ́ sì máa kọ́ ọ̀tá ẹ̀wọ̀n ha sórí àbẹ́ẹ̀kọ́ ni. Ọwọ́ adé gbòòrò ẹ̀ṣà bẹ́ẹ̀ náà ni báà náà ṣe wà yìí nìṣẹ́ ìgboro yàtọ̀. Ṣẹlẹ̀ àwọn afáàtọ̀ sọ pé kò sí jàmọ́ wọn nítorí ní nítorí tí ní problem ìwọ̀n yìí sára àgbòrò ni, ara Saudi ni ẹ́. Tábà tó ka tẹ́ra tẹ́ra ní tí ọ̀jáde kó nu àwùjọ Saudi. Islam ní ọ̀rọ̀ èèyàn tí ọ̀rọ̀ yẹn kó jọ àti ètò tí wọ́n fi organize sí. Ó pé mẹ́ta báwọn: ọ̀rọ̀ Quran, hadith, ọ̀rọ̀ àbí èèyàn tí ọ̀rọ̀ yẹn bọ́ sí lára náà ń pè ní mùsùlùmí. Kó àkùn kẹyọ kan sẹ́ẹ̀mọ́ ó kún kẹyọ kan, wọn náà ní alikiyan. Ṣé tí wọ́n bá mú ọ̀rọ̀ tó bá tìbọ̀ ẹnìkan lára, tó gbọ́ Quran, tó gbádìí, kí ni ó ṣẹlẹ̀ sí ọ̀gán náà? Tó bá ṣẹlẹ̀ sí ọ náà ń pè ní wọ́mọ̀. Kí á náà ń pè ní wọ́mọ̀? Wọ́mọ̀ yàtọ̀ sí jama. Jama lẹ́fù ní àwọn ilẹ̀ Yorùbá yìí. Ìjọba pè ní jama ní pé kẹ̀kẹ́ máa gbọ́rọ̀, kẹ́ máa gbogbo ẹ̀ tẹ́ gbọ́rọ̀ yẹn, ẹ kàn gbọ́rọ̀, ẹ̀yin gbọ́gbọ́ wà nínú nǹkan kátẹ́ ń ṣe pé kí ni mustami'un, ẹ kì í ṣe professional. Ṣùgbọ́n sọ̀rọ̀ pé tó bá ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́ ní school, tó bá ti lọ university, wọn ní sọ di professional. Gbogbo tó kọ́ ní primary àti secondary àti sanawi, gbogbo sanawi tí wọn kò tí di professional. Nígbà bá délé kí ó láì ṣe àdi professional, ṣé professional kí ló fẹ́ jẹ́? Ṣé bíríkìlà ló fẹ́ jẹ́? Wọ́n ṣe àlọ́yà bíríkìlà. Doctor ló fẹ́ jẹ́? Wọ́n ṣe lọ́yà doctor. Ẹ̀dáyà ló fẹ́ jẹ́? Wọ́n ṣe lọ́yà doctor. Wọ́n ṣe àtúnyìn rẹ ní field gangan. Bẹ́ẹ̀ náà ni woman islamiyà, ó lè máa gbọ́rọ̀, ó sì máa gba Islam, but kọ́mọ́ ní ètò ó yẹ kọ́mọ́ lè ètò ní wàá pín ọ. Jagunjagun lọ́jẹ̀, security nìyẹn. Trainer lọ́jẹ̀, teacher nìyẹn. Dáyà lọ́jẹ̀, mọ̀rọ́bì ẹgẹ́sìn ìkẹ́ owó lọ́wà, ìgbà lọ́wà. Gbogbo tí mo wí nǹkan àtàṣe, gbogbo yẹn ló ní function, ló ní department yóò ti ṣe. Gbogbo yẹn náà ń pè ní structure. So nílẹ̀ káàró ju mùsùlùmí ò ní structure ju nǹkan méjì náà lọ: kó lọ mọ́sálásí, kó sì lọ lè kí. Òfin ṣẹ̀ríà kò ní lé nílẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá lẹ ti lè rí. Security kò ní lé nílẹ̀ Yorùbá. Kò sáfà kan tó sì jihadi rí. Gbogbo wọn bí kankan máa ṣàlàyé súnà, kò sẹ́ àfà tí ọba ṣe jihadi kò lè darí. Tó dáfọ̀ wọn fi kóra wọn sábẹ́ ọba. Ọ̀dọ̀ sí ọba kan lẹ̀ Yorùbá yóò kọ́ wọlé òòṣà tí wọ́n ro, tí wọ́n fi òòṣà tẹ́yìn rẹ̀ láàrin bí oṣù 3 àbí mélòó kan kó tó wá lọ dó ọba àwọn ní àdó lórí lèmọ́mù, ní àjọgà lórí lèmọ́mù. Ìyẹn lẹ́jẹ́ káyé wọ́n ta ńlẹ̀ Yorùbá bí sẹ́yìn ayé yín ta ńlẹ̀ Yorùbá ìkọsẹ̀ láàfin kọ́ pé ààfin kò sí ààfin náà ńlẹ̀. Kódà tí máa fi olúwo yìí ọba ọlọ́lẹ́ ọ̀ǹtọ́. Inú nǹkan tó fi ń bú olúwo ni pé ó gbé fìtílà kan lọ́wọ́, kò sí ọba tí ò ní gbé. Lọ́dà olúwo tó sá fún ọ̀pọ̀lọpọ̀ ẹbọ yẹn ni. Síbẹ̀síbẹ̀ náà wọ́n dì mọ́ ilé ọ̀ǹtọ́ ń bọ̀ wá dé kìnìún lọ́wọ́ àṣẹ àpapọ̀ ẹgbọ́ yẹn rẹ ẹgbẹ́ ẹ̀sìn ń bọ̀ wá ló kùn lẹ̀ Yorùbá tí wọn bí ọba náà dá. Ọba ni wọ́n àjọ lórí fún ìmáàmù tẹ́lẹ̀ inú Islam. Àwa náà wà láàfin tí a lọ́tọ̀. Ààfin èyí ààfin àwọn ẹlẹ́bọ ni. Ó sì ṣẹbọ kó tó jókòó mẹ́wọ́n bí ọba náà dá. Bó wà láàfin tàwa Kùránì, ààfin Kùránì ni. Àfáà àtọ̀bá gùdù kan ni wọ́n fi ṣe. Àwa mùsùlùmí, àwa ń ṣe Islam, à ní ètò. Ìyẹn ni ó jẹ́ ká lọ́ba. Àwọn ẹlẹ́bọ ló lọ́ba yìí. Àwọn Christian ló ní chairman, governor, àwọn náà gbé wá ẹgbẹ́ ìsìn àwọn ẹ̀jẹ̀ gàbálẹ̀ lórí ẹ̀jẹ̀. So Islam tẹ́ ń ṣe ilẹ̀ Yorùbá kò sí ètò bẹ́ẹ̀. Bóòdù wọn ṣe máa ń lé ètò jama ní ẹ kò bẹ̀rẹ̀ pẹ̀lú jama. Jama yẹn wá di woman. Jẹ́ pẹ̀lú woman ni pé àwọn jama tẹ kó jọ yẹn, ẹ wá yọnu wọn, wọ́n jẹ́ sọ́jà àbá security, àwọn kan mójútó ọ̀rọ̀ owó, àwọn kan mójútó ọ̀rọ̀ education, àwọn kan tó bá ti wá ń dàgbà sí, tí wọ́n ń tóbi sí, ẹ kàn rí pé àwọn aráàlú wọ́n rí láìlẹ̀ lórí. Tó bá yá, àwọn ni aráàlú ọmọ tẹ̀lé. Báyìí bí ṣe ṣe ńgbà tó dé Mádínà, ńgbà tó dé Mádínà, mùsùlùmí kan àti kèfèrí kan jà. Kèfèrí wá ní pé ẹjá gbẹ́jọ́ ìlọsọ́dọ̀ kóòtù ànábì ká lọ yanjú ẹ̀. Kóòtù sì pé méjì mẹ́. Kóòtù ti mẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kánábì ò tó dé, àwọn ẹlẹ́bọ lónìí. Ẹ̀kọ́ àwọn sọ pé ẹ̀rọ àwọn tó láǹgbọ́ lọ́rùn gbọ́ yorùbá ayé tàhákàmú, yorùbá ayé tàhákàmú ilà tọ̀gò. Nítorí tọ́lọ̀ sọ́kàlẹ̀ nítorí mùsùlùmí méjì náà ni tó yẹ pé wọ́n ń jà, mùsùlùmí kan àti ẹlẹ́bọ ń jà. Ẹlẹ́bọ ló wá sọ pé ẹja gbé lọ kóòtù ànábì, torí kóòtù gbogbo méjì. Mùsùlùmí wá ní pé òun ò gbé lọ kóòtù ànábì, kóòtù àwọn kèfèrí tí ń bẹ́lẹ̀ lòun ò gbé lọ, torí pé time yẹn jẹ́ time mùnáfàṣà. Jama ànábì tí ń tóbi dípò náà ti ń dìjọba tó lè máa tẹ́lẹ̀ gbẹ́jọ́ wá sọ́dọ̀ tàbí kẹ́ gbé lọ sọ́dọ̀ ìjọba tí ń bẹ́ńlẹ̀ Tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn múmi ní ọ̀ recognize ẹ̀. Ìjọba tí múmi ní gbọ́dọ̀ recognize ìjọba ti ta wá gángan àgbọ́dọ̀ ẹjọ́ torí pé ìjọba tàwọn kèfèrí mu tí ọba wo yóò sì máa balẹ̀ ayé jẹ́. Ẹ máa gbọ́, ìgbà tí mùsùlùmí yàrá yarí pé àwọn ò gbé lọ sí ilé ẹjọ́ ànàbí ní Kùránì wàá sọ̀kalẹ̀ pé ṣé ẹ̀rọ àwọn tán láwọn gbọ́ lọ́ngbọ́ yuriduna an yatahakamu ila taghut, ẹ tí wọ́n ń gbé ẹjọ́ yín lọ síbi tó ọkọ̀ di umiru an yakfuru bihi. Ibà sọ fún pé kẹ́sì kèfèrí sí ní ìsìn. Ilé ẹjọ́ mẹ́ta ní bẹ ní Nàìjíríà, ní òfin Nàìjíríà. Ilé ẹjọ́ àwọn ẹlẹ́bọ òun náà ní customary tí wọ́n pè ní kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀, wọ́n bẹ lẹ́gbẹ̀ẹ́ ààfin Olúwo mẹ́. Ilé ẹjọ́ ẹlẹ́kejì òun náà ní magistrate, tí wọ́n magistrate high court àkiri olómu wa. Ilé ẹjọ́ ẹlẹ́kẹta ní sẹ̀ríà. Kò sí sẹ̀ríà báyìí nílẹ̀ Yorùbá. Mùsùlùmí ní ilé ẹjọ́ kan wọ́n pè ní sẹ̀ríà, ẹlẹ́bọ náà ní ilé ẹjọ́ kan wọ́n pè ní customary court, kìrìó náà ní ilé ẹjọ́ kan wọ́n pè ní magistrate. Magistrate ní rìn jù lẹ́yìn náà ní ilé ẹjọ́ àwọn ẹlẹ́bọ tí mùsùlùmí wá dà lẹ́ Yorùbá. Kí ló dé wọn ṣe Islam ń débi jihad? Islam ànábì débi jihad, débi jihad, ọjà jihad tẹ kú láyé. Àwọn sàábì náà tó wá continue rẹ̀ lẹ́yìn kí Islam sí kíni, but Islam bí yìí tó bá jẹ́ ń kọ́ máa ń kéwú, ẹ kí máa kọ́ theory. Òun náà ǹjẹ́ pé ní academic ni pé ibi wọn ti sọ pé theory ni ká pé ẹ fẹ́ kó academic sẹ́yìn pé ẹ kó theory, ẹ wà bọ́ gbòòrò, ẹ lọ di doctor àbí ẹ lọ di engineer tí wọ́n máa kọ́lé. Àwọn tó bá rí pé academic náà ni ẹjọ́ lásán lẹ́mọ̀ sí kíni, ẹ máa lecture, ẹ gbọ́dọ̀ kọjá kíláàsì. So ọ̀pọ̀lọpọ̀ àfà lónìí, wọn ò lè kọjá kí wọ́n máa kíláàsì, wọn ò mọ bọ́n ṣe máa ṣàyànjọ, bọ́n ṣe máa organize yẹn, bọ́n ṣe máa change ìlú tí ìlú ó di ìlú kíni o. Ẹ tí gẹ́gẹ́ bá mi nìsín. So iná wa ni ìṣòro tí gbogbo yìí náà ni irú ẹ̀ náà ni product gbogbo bẹ́ẹ̀ sí ń lọ nísìn, ẹ̀ máa ń tẹ̀ lọ sí gbogbo nǹkan tẹ́lẹ̀ mọ̀ ní pé èmi náà wà dálé kíwlẹ̀ ilé kí mẹ́rin láàdálẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gan dálé kíwlẹ̀ kò rí jọmọ méje lọ ń wò sùsùsù tó jẹ gbèsè jẹ gbèsè lọ́ba kò rí Port Harcourt. Nígbà tí wọ́n bá fi dé báyìí, kò sí kéwòn kankan ní ara rẹ̀ mọ́. Èyí ti wá náà láàkọ́ mọ́ ń kéwù lójú ayé ànábì, àwọn kan kọ́ mọ́ ń kéwù, àwọn kan jagun àbí àwọn kan Ọlọ́run wọlé àmì lẹ́nà àlẹ́, àwọn kan sa owó jọ, owó tó bá ṣàjọ iná ná sójú ọ̀nà Ọlọ́run. Ẹ bá nàbí sí pé wọn àwọn kan ṣe dáwà, àwọn kan task force ni wọn, àwọn kan mójútó health wọn ni wọn ni Rufaida Al-Aslamiya ẹ̀jẹ̀ nìsín. Ẹ wá àwọn ètò táwọn bí kójọ tí ọba wá sí jàmáà tó rí kọ́ máa kún wọn pé ẹ̀yìn ẹ̀ṣẹ̀ yìí, ẹ̀yìn ẹ̀ṣẹ̀ yìí, tí wọ́n lè rí sí. Tó bá jáde ilé kéwú, ọ̀ wà níbi kankan tó belong sí ilé kéwú lọ́ọ̀rì gbá yìí pé ẹyọ kan nù gúrùpù àwọn mùmínì òdodo ni tí Kùránì sọ pé kì í ṣe gbóyin lẹ́jọ́ lógun káwọn kọ́ máa kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ tàbí kọ́ máa kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ section ti ẹnu ọwọ́ gbọ́dọ̀ lè mọ́ ẹni tí ń jagun náà. Kódà náà tí ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ń bẹnu wọn náà ti tún máa jagun ẹ̀jẹ̀ nísìn lójú ayé ànábì wa Muhammad sallam. Tó tá a bá ti fi lè fi tí a jọ tànábì, tá a wá ń lo tí a nísìn ẹ̀jẹ̀ nísìn, tá a wá fi jọ tí ànábì, àwọn èèyàn wa wọ́n mọ̀ pé àwọn alákìdá àkídà kí nìyí? Ṣé àkídà ṣé ó ń súnà níyìn níbi dáwà? Ìkọ́ tá a bá fẹ́ ṣe dáwà kọjá súnà tànábì àbí bọ́ọ̀lù ànábì ṣe ṣe dáwà, wọn náà ní pé ká ṣe irú tó náà ṣe lójú kíni o, lójú ayé rẹ̀. So tó ṣe náà ni pé ọ̀sọ̀ wá di wúmọ̀ lẹ́yìn gbàtà ti jẹ́jẹ́ mọ́ tá jẹ́jẹ́ mọ́ tó bá ti rè yín, tí wọ́n ti wá lẹ́kọ̀ọ́ wọn àpín yín ibi tó ń kálukú bá gùdù sí ń kálukú, ṣùgbọ́n lábẹ́ ìdarí kan ṣoṣo àti mọ́jìlísù sọ̀rọ̀ ẹ̀yọ̀ kan ṣoṣo. Mo fẹ́ gbọ́dọ̀ mi yé. Tó dáfọ̀ táwọn ọmọlẹ́kẹ́ bá ń jáde lọ́tún la mẹ́wàá tí wọn bá máa padà sínú jàmá tí yóò pọn wọn sójú sí iṣẹ́ bí lè kí ó sì máa lọ́nu, kò ní yí àwùjọ wa padà, kò ní yí àwùjọ wa padà. Àwùjọ ilẹ̀ káàró òjìrì 100 ọdún 6 ó ti lọ lé kò yí padà bó ṣe wà náà ló sí kíni. Súnà tó wá dé, súnà kan ọkàn pa àwọn àwòrán kan kadà, òun náà tó ń sọ wá di kò change anything. Ṣe tí wọ́n bá sì change anything, tí àwùjọ mùsùlùmí bá fi change anything, anything náà ni ó sì máa change àwùjọ mùsùlùmí. So therefore, ìgbà tí wọ́n gbé Yahudi kò yẹ kó wọlé kí ọ̀dà yẹ kó wọ àárín ọmọ mùsùlùmí. Ṣùgbọ́n torí pé àwùjọ mùsùlùmí, àwùjọ tí ó máa change èèyàn, tí ó máa mọ́fò, tí ó máa tẹ̀síwájú, kéwù lásán náà ni kéwù ò gbòòrò mọ́. Àwọn àfa àdáwọn ọ̀bá jọba jà lórí kéwù. Kéwù ṣáájú wèé oníwèé nìkan ni ìjọba recognize. Sẹ́ẹ̀rù bí wọn ní recognize kéwù náà? Àwọn kéwù ní ọ̀ṣọ́ pàwọn bẹ̀, àwọn ní ojú kéré ara wọn ẹ̀gẹ́ tó bá yarí fún wọn pé kò sí tọ́jọ́. Tó bá kéwù ní north, àpọ́nlé ń bẹ lára rẹ̀, ó ṣòro náà lọ. Àwọn tó bá kéwù Yorùbá bíi fáyìn wé rẹ ni o, kò sẹ́nì kan tí ó rí ọ̀pọ̀ oṣù kẹ́ni. Kódà gbogbo tẹ́ ń pè ní dàkà tíra wọn kò ní ìtumọ̀ ní sàlẹ̀ ní bàbá ìyá dọ̀kítúrù wọ́n jẹ́ pé kí o ní àbí tó bá gbé ìbò lókù àbọ̀lọ yìí sí kíni o èèbó, ó sì lè rí bẹ́ẹ̀. Wọ́n bá wa ní lẹ́yìn 100 ọdún bíi 3 àbí 3.5 tí kéwù ti wà lèèbó tó ń ṣe kíni ló tó dé. Ẹ̀fọ́ 100 ọdún 4 tí Islam ti wà tá a ti ń kéwù lèèbó tó dé. Èèbó wa dé, ẹ wá recognize èèbó, ẹ wá recognize títa wa. Kí ló dé? Jàmọ́ irú tànàbí kọlá wa èyí jàmọ́ tó lẹ́kọ̀ọ́ àní ìdí mọ́ ẹ̀kọ́ tí ara yìí wọ́n á ní kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ gangan lẹ́wà lọ. Gbàtẹ́ wá débẹ̀, ẹ̀gọ́ wa mọ́ ta nìyín, kí ni ara yín fún, kí ni ara ṣe lè kéwú, kí ni ẹ̀kẹ́ lọ rí mọ́ sí tẹ́ ẹ bá jáde. Ẹ̀jẹ̀ nìsín ẹ̀kẹ́ ló máa rí àwọn èèyàn ní tí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń jáde nílé kéwú tó kálukú mú àwọn eré àkàlọ́wọ́, ọba jẹ́ wò náà, ọba jẹ́ ìlú yín, ìwọ náà dá ilé kílẹ̀, ó sì fi jàmáà sílẹ̀gbẹ̀. So automatically ìwọ ọwọ́ láti ọ̀dọ̀ wa, àtijọ́ mara àtijọ́ ń pàdé, ẹlòmíràn tó dálẹ̀, ẹlòmíràn tó dálẹ̀, tó bá yá tó wá gbé jàmáà kadà kalẹ̀ tó pé tí jàmáà bá sọ pé ẹni tí ó ṣe ààrẹ rẹ̀, ẹni tí ó ṣe ààrẹ nù. Ṣùgbọ́n gbogbo wọn kàn waste, wọn kàn lọ, wọn ò padà mọ́, kàn lọ, wọn ò padà mọ́, wọn kàn lọ. Ẹnìkan ní sọ fún mi náà, ọmọ kéwu bàbá Ádámà lè lórí, ó ní orin tí wọn máa kàn pé kálíjọ́ kan làwa ń sọ, ó ní sèkà Ádámù kọ́njọ́ kan, wọ́n dẹ̀ ń sun ẹkún. Àwọn abíyá lè ké bàbá kí ló dé fi ń sọ bàbá ní nítorí fẹ́ ṣe ní ìyọ̀jọ̀ bá ṣe ń kọ́ wọn tó bá ti jáde báyìí wọ́n kàn lọ ni. Wípé níta sọ ni pé tẹ bá ti kéwú tán tó máa padà wá káwa ní àwọn ètò táwọn sí kíni tẹnu wọn wà máa kó ká gbogbo ọmọ kí ó tún jáde látọjú ayé Sheikh Adam, látọjú ayé baba Sheikh Abdulhakeem Muhammad, gbogbo àwọn adabi igba Bí gbogbo ṣe ń jáde yẹn ni wọ́n sì tún padà, wọ́n padà, wọ́n á láwọn plan tí wọ́n ń ṣe. Àwọn bí ó ti pọ̀ ju ẹgbẹ́ tí ń darí wa lọ, Yorùbá wọ̀nyí yóò ti pọ̀ ju PDP àti APC lọ. Ibi wọn bá lọ lẹ́yọ̀ kan báyìí náà ní agbára wa. Bó ṣe pé bò náà lẹ́ẹ̀fì máa yan olórí tí gbogbo wọn bá wà lójú kan náà, ṣe ń dìbò sójú kan náà, ó kéré tí wọ́n gba governor. Kí dárú ọ̀wá ní governor kan nínú àwọn ọmọ ẹ̀, ó sponsor ọmọ rẹ̀ kakọ́ di governor. Kí lẹ́yìn tí ọkọ̀ ṣe fún dárú, yọkọ̀ wálẹ̀ fún náà, yóò sì wọ ọ̀nà source of income tó pé tí ayé ìparẹ́, business tí yọ̀ọ̀bà wọn create òun ni dárú ọmọ ná tálíkì àmì ètò. Mr Governor, Mr Governor mọ̀ ní tó bá ní pé salary, owó security vote tó máa ní, wọ́n kàn máa mú 1/3 nínú bẹ́ẹ̀ lóṣooṣù, wọ́n fi máa empower ilé kéwù kan. Ilé kéwù lẹ́yìn ọdún 4, lẹ́yìn ọdún 4 yóò ní agbára pẹ̀lú owó tí ilé kéwù wọn ní, yóò ní agbára àti sanwó salary gbogbo àfa ilé kéwù lẹ̀ Yorùbá yìí. Ó sì ní mo sọ fún yín, wọ́n ti ń gba 600 million. Wọ́n á jẹ́ pé 200 million yóò wà lé kéwù, ilé kéwù wá fi ń dá oko tó ní agbára láwọn oko gbàlódé. Ẹ̀tíkẹ́ nìsín yóò padà dá oko wọn tó yẹ pé gbogbo nation ni yóò ṣe kíni, yóò fi àbí ilé kéwù rí business kan tó wà òkè wà náà sí ilé kéwù wọn padà ya olówó. Ẹ̀tíkẹ́ nìsín bẹ̀tí ilé kéwù ló ní plan, kí làbójú sùn wọn, ibo ni wọ́n ń lọ? Ẹ̀tíkẹ́ nìsín so ẹ má waste. Nígbà tí ní waste ni pé ẹ padà, láì jẹ́ bẹ́ẹ̀ ẹ bá sì waste náà pàdé padà níjọ́ àlùkìyámọ̀. Ọlọ́run dẹ̀ bí alẹ́ rè kí làwa sí láyé, kí lẹ fi kéwù gan sí. Ibà àwọn ọmọ kéwù tànàbí, àwọn ẹgbẹ́ Islam ò débi, àwọn náà jagun náà sọ gbogbo lẹ lábàdí lu Islam. Àwọn kéwù ànábì lọ́kọ́ ọmọ kéwù ẹ̀yìn tiẹ̀, ọmọ kéwù ẹ̀yìn wọn, ọmọ kéwù ẹ̀yìn wọn, ọmọ kéwù ẹ̀yìn wọn ní Islam òfin tán. Àbí ta ni ó jáde lára tiẹ̀ tí ń bá dá wà lọ? Ta ni wọ́n gẹ́gẹ́ fúnra rẹ̀ tó ẹ̀bá àwọn sàbí lórí àwọn tàbí wùn, àwọn tàbí wùn lọ́dọ̀ àwọn tàbí àbí tàbí hó tàbí hìn, àwọn tàbí hó tàbí hì tàbí hìn, gbogbo wọn pátápátá ọmọ kéwù iṣẹ́ tí ò dúró ni. Àmọ́ Islam tiẹ̀, Islam rẹ̀ pé àwọn ọmọ darí ìlú àbí lẹ́tọ́ ọmọ kéwù tí wọ́n pòórá nù ìlú ni wọn ní mọ̀bí tí wọ́n wà. Ẹlòmíì pòórá síbi ọkọ ọmọ rẹ̀ kẹ́rin rábì kéwù lára rẹ̀. Ẹlòmíì fẹ́ ọkọ tó pé ìwé ni ọkọ yẹn láìkì, wọn náà yà gbé kéwù tiẹ̀ náà pamọ́. Gbogbo àwọn rẹ̀ ìwé lásán wọn kà. Tí wọ́n bá jẹ́ pé ọba mọ̀tòmọ̀ tó ń ṣe, ṣé kò yẹ kí wọ́n gan ìtọ́ ọmọ nǹkan ọ̀ká ọmọ nínú ilé? In fact, tí ọba gùdù gan, ó lè jẹ́ káwọn ọmọ sọ lábáwá lẹ́nu àbí sáré lọ parí. For your information, mo ló ń sáré òjò pé kò gùdù lábá sọ, ṣùgbọ́n òun lórí àwọn ọmọ rẹ̀ bíi mẹ́ta kan, àwọn ọmọ ẹ̀dẹ̀ gùdù lábá sọ, torí pé ẹni tí ń kọ́ ọmọ ó lè ní Nàìjíríà wù láti sọ ọmọ da bó ṣe fẹ́ ju bóun ṣe dà lọ, torí gbogbo tí wọ́n fi kọ́ òun ó lè gẹ̀ẹ́tì ẹ̀ kó bá fi kọ́ ọmọ tiẹ̀. Ẹ̀ tí kẹ́ni sìn bẹ́ẹ̀ táníyàn bá wà mí àti ìpinnu tó sìkìnnì ọlágbára ni. Báwo la níyàn ti fẹ́ wà? Àníyàn yóò gbọ́dọ̀ já níyàn nìkan, ó gbọ́dọ̀ já níyàn tàjọ́ ń ṣe mọ́ṣúárà lé lórí. Ìyẹn lọ́pàá tó pé kò dá kí ọmọ jáde wọ́n kàn máa lọ ráúdáwú. Kí ni túmọ̀ rẹ̀? Ẹ̀gẹ́ nìsín kí á ní ó jèrè. Tẹ́ bá ti jáde, ẹ gbọ́dọ̀ máa padà. Tí wọ́n ní à ń ṣe nàṣàtù, nàṣàtù yẹn gbọ́dọ̀ mọ́ lé kí ó ṣé mọ̀ sáà ó wà ní kharij lé kí ó sáà padà. Àǹdẹ̀ tó bá fẹ́ lọ́kọ sọ́kọ tó máa ń pa àgbọ́yé Islam tí ó dẹ̀ force wọn náà wípé ìyàwó mi mọ́ jẹ́ ìyàwó lásán àdánù oúnjẹ fún yẹn o, wọn náà ní dáwùrù tó sì kíni ṣẹ́jẹ́ ló máa látàwọ̀ ẹ̀sẹ̀ pé Islam ti strong. Obìnrin náà gbọ́dọ̀ kópa, gbọ́dọ̀ sọ pé ẹ̀yẹ kágbé ní Islam ti strong bí Saudi Arabia, àwọn obìnrin ọ̀wà aráyè, àwọn díẹ̀ tàbá rí tọ́ba aráyè wọ́n kọ́ fa àsàmì tàbá ní jábí. Bẹ́ẹ̀ ní ìsìn tí gbogbo ẹ̀rí dáadáa lánàá, mo ń rojọ́ lórí ọmọ kan tó ti di ìyàwó. Ìyá rẹ̀ ń banújẹ́, bàbá ń banújẹ́, gbogbo ará ilé ní ń banújẹ́ pé kéwù làwọn ní kóké, èwo ni yahoo, ọmọ òkè yahoo lọ́lọ́ yà ẹ̀mọ́ yọ ọmọ gbogbo ayé náà ṣe wà tábà serious àbímọ yahoo tábà sọ́ra ó dọ̀rọ̀ ní sẹ́mi pé ọkàn fún ká ni ìmí sì lọ lò yẹ, ìmí ò lóyàwó ẹ̀ wà láyà àti rí tó lò yẹ, ó pa yẹ pàtàkì yẹn. Kódà ìmí wọn ní tí ọba lówó lọ, ó bo ìyá ẹ̀ láàyè, ó dẹ̀ bó ó bo ìyá rẹ̀ láàyè. Ńgbà wá bà lábẹ́òkúta ń bẹ̀ ni ọ wà lórí oníwọ̀n náà nìkan máa wò ìyá yẹn ó ti kú, ààyè ló bò ó gbé sàárè, ó rẹ̀ gbé ìyá rẹ̀ síbẹ̀, kò pa ó. Wọn ní wọ́n gbọ́dọ̀ bò láàyè ni kówó lè wà dé owó wọn á dà at last ó padà lọ di padà lẹ́yìn tí wọ́n lọ pa ni ìyá yẹn ti kú. Wọn náà dẹ̀ jẹ́wọ́, wọ́n sọ babaláwo tó ní tó ń wò sẹ́nu àìmọ̀ àrí ọmọ ilé kí wọ́n kó rí èèyàn fún pípọ́ máa gún un lọ́sẹ̀. Tábà ti lè rin mọ́nájú ànábì bó ṣe ṣe ẹgẹ́ nìsín àní gẹ́ẹ̀tì níta àánú tó yẹ ká ṣe fún Islam, irú Islam yẹ ká ṣe, kí yẹ ká fi kí ó ṣe. Ẹ wá tẹ́wà dùn ẹ dájọ́ ara yòókù lọ, àti wá tó ń bọ̀ wájú tí náà àná dàbí tí ẹ dájọ́ ara yòókù lọ níbi ìmánì, níbi ìmọ̀, níbi àṣeyọrí. Ọlọ́run jẹ́ kẹ́ wúlò. Ìtọ́jú obìnrin yóò wúlò fọkọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ àtàwọn ará ilé ẹ̀ àtàwọn ará ilé ọkọ ẹ̀ àtàwọn ọmọ tó bá bí. Ìtọ́jú ọkùnrin náà yóò wúlò bẹ́ẹ̀ náà fún ará ilé ẹ̀. Bákan náà wà jẹ́ kẹ́ wúlò fáwùjọ Islam. Ọlọ́run ó lóyìn láti gbé àlùmọ̀ tí ó jẹ́ example láti gbé dìde, yóò lóyìn láti gbé Islam, yóò lóyìn láti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, tún ilẹ̀ Yorùbá ṣe. Ọlọ́run yóò lóyìn bó ṣe lo àwọn tó ṣáájú wa náà, sálàfù sọ̀rọ̀ bẹ̀rẹ̀ látòrí àwọn sàhábà, lórí àwọn tó tẹ̀lé àwọn tó tẹ̀lé àwọn tó tẹ̀lé, tẹ̀lé lórí àwọn tó yanjú, tẹ̀lé irú àwọn àfáà wa Sheikh Abdulbaki Muhammad rahimahullah. Ọlọ́run bá ní fi sínú àlìjánnà Firdaus. Ẹ̀sìn mọ́ sẹlẹ́yàmẹ̀yà láàrin àwọn aláàfáà, àwọn àfáà wa rí Sheikh Abdulbaki Muhammad àfáà wa ni, Sheikh Kamaluddin Al-Adabi àfáà wa ni, bàbá Murtada Salam àfáà wa ni, bàbá wa Adam Al-Ilory àfáà wa ni. Ẹ gbọ́dọ̀ sẹ́yàmẹ̀yà. Tábàlà àfáà kan wá ní mistake, ẹni mistake ọ̀kẹ́ yín, Ẹ̀dá kan, àwọn nǹkan wo ni wọ́n ṣe tó ṣe kíni tó dáa? Ẹ má bá wọn dá sí mistake yẹn o. Àtẹ̀tí ń bẹ láyé, ẹ má wá mistake yẹn káàkiri. Ṣé mistake ni wọ́n fẹ́ ṣe ni? Kí ló fẹ́ jẹ́ èèyàn gidi? Ẹ má bá yẹn wá mistake o. Ẹ sì má máa sọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́yìn ẹni tí ń sọ̀rọ̀ lẹ́yìn, kò ní kọjá bó ṣe wà, ní kọjá kò síbi ẹ bá ti ẹni tí ń jókòó ti ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́yìn, kò níbi tí ó lọ mọ́. Níta fẹ́ ṣe pọ̀ wo ẹnu tí máa sọ, tó bá tẹ̀lé ó dé èèyàn. Tó bá ti rí tí ń bú yẹn, àbí wọ́n ń ba ẹnìkan jẹ́, àbí wọ́n ń wà lébu ẹnìkan, má jókòó tì. Ṣùgbọ́n tó bá rí dáadáa kan lára anybody ẹ tó rí ẹ jẹ́, try láti get dáadáa kó jẹ́ tiẹ̀ náà. Tó bá ti ń sè yẹn, ọmọ bọ̀ àwọn ajú ni, ẹnìkan ò ní bá ọ, ọmọ àwọn ajú ni ọgbẹ́ ẹsẹ̀ and ẹ̀ máa jẹ́ example fún kíni ẹlòmíì náà. Tó bá máa jókòó tí sẹ́yìn bá ti rí èèyàn tí ń jókòó níbi ọ̀rọ̀ ẹ̀yìn tí ń sòfófó, kò ní ti ń lọ, àmì pé kò lè dá nǹkan kan nù. Ó jẹ́ nísìn. So ẹ̀kọ́jú mẹ́kọ̀ọ́ yín, ẹ sì máa ka nǹkan, ẹ sì máa fi tó ní sánáwì, ẹ tẹ̀síwájú, ẹ kàwé mọ́, kẹ̀dẹ̀ ká kí ó náà mọ́, ẹ sì máa fọ̀nká. Ẹ jẹ́ nísìn, ẹ má fọ̀nká o. Ìgbà tí kápá àbá fọ̀nká ntí ń jẹ́ta àwọn ònìjẹ́ta àwọn ibi ní ìsìn odidi ìlú kan ni. Kódà bàbá wa ọba ó ti ní àwa gba, kódà bàbá gbadé. Ṣùgbọ́n ibi yóò Islam lọ́tẹ̀dó, ẹ̀lẹ́rí church ńbẹ, ẹ̀lẹ́rí ilé ẹmú ńbẹ, ẹ̀lẹ́rí ẹ̀tẹ́tẹ́ ńbẹ, ẹ̀lẹ́rí òòṣà ńbẹ, wọn lè gbé eégún ńbẹ. Odidi ìlú kan ni. Ẹgẹ́ ìsìn ìzẹ́rò ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ọdún mélòó ṣe ìsìn wọ́n ń pàgàlà ń bí nígbà tí ọ̀rọ̀ Islam, àwọn míì gan tó bá fẹ́ ní fọkànbalẹ̀, wọ́n prefer area yìí. Bí wọ́n ti ẹ̀rí nǹkan tí ọ̀dà ń bí ẹ ti rẹ́gbẹ̀rún ẹ̀ níbòmí. So tí wọ́n sọ nípa ìlú tó ní fọkànbalẹ̀ jù ní gbogbo Ọ̀ṣun, Ìwó ni. Tí wọ́n ní gbogbo Ìwó gan, ibo ló wá tó ní fọkànbalẹ̀ jù? Dárò Ìjìrà ń bí ni abẹ́ ọ̀gbọ́n. So kí ló dé ẹnu tá a lè ṣe nínú ẹ̀yìn tá a gbà lọ́dọ̀ bàbá wa Sheikh Abdulbaki Muhammad, kí lẹ́yìn náà wà ṣe nínú tẹ́ gbà lọ́dọ̀ tí a náà rú ọmọ àwùlẹ̀ yẹn fẹ́ yà ṣe yẹ kàn lọ ànígbọ́rùn pa yín mọ́ ni. Lọ change o, lọ change o. Yàtọ̀ sílé ayé tí ó sọ bó ṣe jẹ́, sàárè náà ó tún sọ bó ṣe rìn. Kí lọ dánwò lẹ́yìn yóò kọ́ wa. Ìwọ nìkan sàárè tó bí ọ lè rí pé bó ló ṣe ṣe. Bàbá wa Sheikh Abdulbaki nìsín, tó bá ní kí ni wọ́n ṣe nínú wọn làwa yìí. Ẹgẹ́ sìn, ẹwà dúró àwọn dàkátìrà, ẹwà dúró àwọn afáwà, àní kí ni wọ́n ó ṣe tó bá pàdé Ọlọ́run ní ẹ̀sìn ògbèjì àtijọ́ tó wà ń hóhò tó ń nàró wájú Ọlọ́run, kí lọ́ọ́ sọ fọlọ́run pé ó ṣe tí kò máa gbára rẹ léèrè ní? Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun salam. Gbogbo àdúrà tí mo ṣe fún yín, kọ́lọ́n jẹ́ orí bẹ́ẹ̀.